نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساهلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́ àti ẹ̀yìn fún ọba tí ọpẹ́ àti ẹ̀yìn tọ́ sí, àlékún kí Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Suratu Ali Imran ó náà ni a ń ṣe tafsir rẹ̀ fún wa. Àyà ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ó náà láwà. Olúwa ní a'udhu billahi minash shaitani rajim. Qul ahunabbi'ukum bi khayrin min dhalikum lilladhina taqaw 'inda rabbihim jannatun. Ìgbà tí Ọlọ́run bá ṣàlàyé níbi àyà ẹlẹ́ẹ̀kẹrìnlá nípa àwọn nǹkan tí ṣaitan tí ó ṣe lọ́ṣọ̀ọ́ fọ́mọnìyàn, aburú tí ń bẹ níbi àwọn nǹkan yẹn tí wàá ṣe lọ́ṣọ̀ọ́ fún wa, dáadáa tí ń bẹ ń bẹ, àwọn ọ̀nà tí wọ́n lè lò tí ó fi dáadáa níbi àwọn nǹkan náà, ṣètọ́ ni wàá pa á mọ́, kò ní já wo bẹ̀. Nítorí pé obìnrin ní dáadáa ń bẹ ń bẹ, aburú ń bẹ ń bẹ, ọmọ dáadáa ń bẹ ń bẹ, aburú ń bẹ ń bẹ, àwọn dúkìá dáadáa ń bẹ ń bẹ, aburú ń bẹ ń bẹ. Àwọn tó jẹ́ aburú bẹ́ẹ̀ ni ó ní ṣètọ́ ni wàá ṣe lọ́sọ̀ fọmọnìyàn. Ẹ wáyé dáadáa ni àwa bí gàgà rẹ̀ kò ní jẹ́ ẹwú bẹ́ẹ̀. Olúwa wa ní kúl wò jíṣẹ́lá Muhammad, sọ fún àwọn àlùmọ̀ rẹ̀ pé unabbi'ukum bi khairin min dhalikum. Ṣé mo lè kún un rò ó nípa èyí tó lóore ju àwọn nǹkan wọ̀nyẹn lọ? Lilladhina taqaw 'inda rabbihim jannatun. Ń bẹ fún gbogbo àwọn tó bá páyà Ọlọ́run ọba, jannatun, ọgbà àdẹ̀rà ń bẹ fún wọn. Àwọn tó bá páyà Ọlọ́run ọba níbi àwọn nǹkan wọ̀nyí tọ́lọ́run bá ṣe fún wọn, wọ́n wá lo ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀. Obìnrin, aburú tí ń bẹ látara obìnrin tí léèyàn ni, èyí tí ń bẹ ń ta ni, aburú tí ń mọ látara wọn, èèyàn lo ìbẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tí yẹn bí, aburú tí ń bẹ ń bẹ, Èèyàn lo ìbẹ̀rù Ọlọ́run bá ń bẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àtàwọn dúkìá tó lọ́ bá fún wa. Ẹni tó bá lo ìbẹ̀rù Ọlọ́run bá pẹ̀lú àwọn kan yìí, Olúwa ní indahu inda Allahi inda rabbihim jannatun, aljanna ń bẹ fún wa. Ọlọ́run wá fẹ́ ròyìn aljanna náà. Ó lálìjẹ́nà tí mo ní bẹ fún wa yìí, tajri min tahtiha al-anhar, àwọn al-anhar, àwọn ìṣẹ̀lẹ̀rú, àwọn omi tí wọ́n máa ń sàn wẹ́rẹ́ wẹ́rẹ́ òun ni ó yàtọ̀ sí al-bahar. Báwo ni odò tí máa ń sàn. Àmọ́ àwọn al-anhar jamuhu naharu ni. Ọlọ́run ní àwọn omi fúnra máa sàn ní abẹ́ àlìjẹ́nà, lábẹ́ ilé yìí. Khalidina fiha. Bí yẹn bá wọlé òní àlìjẹ́nà tá à ń sọ yìí, bí yẹn bá wọ bẹ̀ kò ní kó mbẹ́. Ilé ayé tá a wà yìí kò sí gbádùn bẹ́ẹ̀. Ẹni bá ní ìgbádùn bẹ́ẹ̀, ìgbádùn bẹ́ẹ̀ la tadumu, kò ní máa lọ títí. Nínú kí gbádùn ni ó tán, kí sẹ̀mí wá tó tán. Lẹ́sìn mọ́ láwọn tí wọ́n lówó rí, wọn ò ní mọ́ láwọn àsìkò kan, àyè ní wọn bá kú. Àbí bẹ́ẹ̀ kọ́, kí sẹ̀mí wá tán. Almuhim, kò sí ìbẹ̀ lọ títí láyé yìí. Ayé yìí kò sí gbàgbọ́n bẹ́ẹ̀. Ẹ wá rí àlìjẹ́nà, bí ẹ bá rọ́jú láyé yìí, bí ẹ bá rọ́jú tó ṣe tọ́lọ́run ọba, tó lu ayé pẹ̀lú bẹ̀rẹ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ọba ní inda rabbihim jannatun, àlìjẹ́nà ń bẹ fún wọn o. Tajri min tahtiha al-anhar khalidina fiha. Àlìjẹ́nà yìí, àwọn akérèmọdò wọ́n máa rìn ní abẹ́ rẹ̀. Tí ẹ bá ti wọ àlìjẹ́nà ni kò ní jáde. Kí ni àwọn al-anhar? Omi ó ní àwa mọ̀ pé máa ń sàn níbi akérèmọdò. Àmọ́ tá àlìjẹ́nà yìí kìí somi nìkan, wàrà ń bẹ ń bẹ. Wàrà, ẹ rí i pé wàrà wọ́n máa ń yọ látara màlúù ni. Eléyìí yóò máa sàn ni, yóò máa sẹ́nu lẹ́lẹ̀ ni, yóò máa sàn kọjá. Èyí tí a fẹ́ mú bẹ́ẹ̀ ẹ̀ kan bù kò ní sí yẹ̀pẹ̀. Pé ní àwọn wá sí sátẹ́gùn, ìdọ̀tí ó wọ̀, gbogbo tí máa ń níran, tí máa ń ní ọmọ èèyàn, tí máa ń ní ọmọ èèyàn ya, tí máa ń níyàn la, ìnira kan kò ní sí lálẹ́ kìyàmà. Èèyàn lè kó àìsàn látara kan bẹ́ẹ̀ bá mú, bẹ́ẹ̀ bá mú púpọ̀ náà, èèyàn kó àìsàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá mú mílíkì púpọ̀, bẹ́ẹ̀ bá mú púpọ̀, bẹ́ẹ̀ bá mú púpọ̀, yóò padà rẹ̀ yẹn náà ní tálíkì àmọ̀ kọ́ o máa mú lọ. Kì í somi lásán. Àwọn nǹkan táwọn àná èyí ò ní ká kọ́ o. Nínú àwọn tí ó máa sàn, oyin bẹ́ẹ̀ oyin. Nínú àwọn tí ó máa sàn, omi bẹ́ẹ̀. Nínú àwọn tí ó máa sàn, àwọn al-asir, àwọn juice eríṣiríṣi. Olúwa Abdullahi bin Abbas radiyallahu ta'ala anhuma, ó ní gbogbo ntọ́lọ́wọ́n bá ti ń dárúkọ pé àwọn kan báyìí ń bẹ lálìjẹ́nà, ń bẹ lálìjẹ́nà, tẹ́yìn náà wá rí tó ṣe déédéé rẹ̀ láyé, ṣe pé arómi láyé, aríwàrà láyé, aróyin láyé, júìsì arí láyé. Abdullahi ní ó kọ ló papọ̀ o. Kí ló pé? Ó kọ ló papọ̀. Gbogbo ntọ́nà bá kà bẹ́ẹ̀ náà ni àwọn èso eríṣiríṣi, ápù wà ń bẹ, ọsàn wà ń bẹ, gbogbo àwọn èso tí ń bẹ láyé yìí, gbogbo ẹ̀ ní bẹ láyé kìyàmà. Òun ló fi gbà pé níjọ́ táwọn ọmọ àlìjẹ́nà bá rí gbogbo ntọ́nà fẹ́ pírísẹ́ǹtì fún wa, tó máa rí àlìjẹ́nà náà tó ní ọsàn rè, júìsì rè, ápù rè, gbogbo ilé ńlá ti mú láyé. Ọlọ́run afúnlá ti pé ó jọra wọn ni ó ló kọ́ ló jọra wọn, ẹ̀yẹn tẹ̀sí ẹ̀ wò. Bí yẹn bá mú ọsàn àlìjẹ́nà, ọmọ mú lọ ni ẹ ọsàn ló dùn báyìí.
Ọlọ́run ló kàn kó kọjú ara wọn ní ẹ̀yẹn tẹ̀sí ẹ̀ wò níbi adùn ó yàtọ̀. Níbi adùn ó yàtọ̀. Lára àkọ́tọ́ pèsè fún aládìjẹ́ náà nìyẹn. Ọlọ́mọṣẹ́ àti àtẹ̀yìn náà àlìjẹ́ náà. Àlìjẹ́ náà dáa. Gbogbo tí ó jẹ́ owó yàn náà bá ròyìn síbẹ̀. Ọlọ́run ní kọ́dà aládìjẹ́ náà bẹ́ẹ̀dì bẹ́ẹ̀. Ọlọ́run abúlé àná ẹsẹ̀ lákàyè o. Ẹ má ní bẹ́ẹ̀dì jẹ́ pé ẹ̀mí yóò lọ sí bẹ́ẹ̀dì. Ṣe pé a sọ pé àwọn nǹkan tí ń bẹ lálìjẹ́ náà ojú kan ò rí rí o, etí ò gbọ́ rí o, kò rìn lọ́kẹ̀dá kan rí. Àmọ́ tá a lè pè bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì náà la pè kẹta pé tá à ń sọ rèé bẹ́ẹ̀dì ni. Àyẹ̀ bá rí irú bẹ́ẹ̀dì òní ẹ̀dá kan ò rí láyé bẹ́ẹ̀dì rèé. Ẹ̀sìn wo bẹ́ẹ̀dì táwọn mẹ́fẹ́ ń sùn. Ẹ̀ẹ́dì bẹ́ẹ̀dì àwọn míì ẹ̀rọ kò mi tẹ́ bá ń wọ́n lọ́kàn báyìí ẹ̀rọ kò mi ń sẹ́ńbẹ̀ ni, ẹ̀rọ kò mi ń sẹ́ńbẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dídàlì kìyàmà ó ju àwọn eléyìí lọ. Ẹnìkan nínú àwọn ọ̀rẹ́ wa kan ní o, wọ́n làwọn lọ ṣàdúrà ní olówó kan, wọ́n làwọn afáàtàn á dí àwọn lọ, wọ́n ní àwọn ó ṣe àdúrà nínú yàrá olówó yìí. Ó gbà tó ń wọbẹ̀, nígbà tó ń wọbẹ̀, òun wá rí bọ́sí náà àlìjẹ́nà náà rí. Nígbà táwọn wọn ń lè báyìí, òun wọ̀ pé rọ́ọ̀gì máa ń rí, ní máa ń rí báyìí lẹ́yìn àgbẹ̀ máa kẹsẹ̀ bọ́ ẹ̀rọ pọ̀. Ṣe pé rọ́ọ̀gì lè tá a kó sí àyín náà? Rọ́ọ̀gì náà rè. Ẹ kàn tẹ́ náà ní ẹsẹ̀ wàá lé. Ẹ bá tẹ báyìí, rọ́ọ̀gì máa ń mú yẹn lẹ́sẹ̀. Bí wàá máa kẹsẹ̀ bọ́ ẹ̀rọ pọ̀, ó ní bí tẹ́ ń lọ nù. Ayé nu Ọlọ́run ti tàlí kìámà. Ẹ́ ojúkò ṣe kíni yìí? Ojúkùn orí. Bọ́bá tàlí kìámà ẹ̀ dẹnu lẹ̀ ni. Ọlọ́mọsá sí ọ̀rọ̀ àti jáná Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run ti sọ àwọn àǹfààní tó wà ń bẹ̀ o. Torí pé tẹ bá rí téèsì ẹ̀ tán, tẹ bá rí tán adùn, bí ẹ bá rí adùn láyé yàn yín, ẹ̀rù tí ó máa bàyàn pé áá adùn yóò máa tánjọ kan. Nígbà tí ẹ bá ti rí ẹni tí ó kú lẹ́gbẹ̀ẹ́ yàn, yóò wá rí ẹni tó lówó tí ń sun abẹ́ AC, ẹlòmíì gbogbo fi tí ń rìn lọ láyé kò sí tí ò sí AC. Ẹnu mọ́ ni pé wọ́n máa ń ṣe ọ̀brẹ́ ńlá tó tún ṣe kí nìyí tó ní AC yóò tún rà. Ẹnu mi tó kàn ti kó sóòrùn tí ó kàn ti tí ò ti gbé ti dára ni pé ìntìkọ́ọ̀lù rẹ̀ ó kàn fẹ́ bọ́ láti inú mọ́tò, bóyá sọ sínú ilé àti inú mọ́tò lọ sí ọ́fíìsì, ẹ̀rin òrin náà ni wọ́n ti páàkì mọ́tò wọlé náà ni. Bó wọnú ọ́fíìsì AC wà mẹ́, bó délé náà AC wà mẹ́, títí rúùmù AC wà mẹ́, dání rúùmù àbẹ́gbẹ́ AC wà mẹ́, kọ́dà tọ́lẹ̀tì ẹ̀rọ títí ń yàgbẹ́ ó fèsì síbẹ̀. Irú àwọn báyìí tí wọ́n bá gbé àwọn kọ̀líjà àwọn kan wọ́n kú báyìí, àwọn náà wá pé ẹ́ gbogbo nǹkan ní báyìí náà ó mọ̀ dáì náà nù, ẹ̀rú àbá wọn náà ní tí ó bá wọn lẹ́rù pé tí àwọn náà mọ̀ tánjọ́ kan yóò bá wọn lọ́kàn jẹ́. Ọlọ́run ní tẹ́rí tẹ̀sí àdìjẹ́ náà bá rí ní tí ó máa bà yín lẹ́rù pé bí kí ni ṣe dùn tó ká tó wá kó yá yín ni bó ṣe dùn tó yìí. Ìgbà kò sí olówó kan tó gbádùn láyé yìí, kò sí ìgbádùn yóò tó gbádùn àlìjánnà. Ẹ̀sùn àwọn olówó ti ń gbádùn ìbẹ́ nìkan ló lówó jù láyé. Ẹ wá pé àwọn eléyìí wọ́n fẹ́ lè mọ fowó rán aṣọ. Ọlọ́wọ́n ni ẹ má dààmú ayé khalidina fiha. Bẹ́ẹ̀ bá wà àlìjánnà kò ní jáde kó bẹ́ẹ̀ mọ́. Àìkò sí àpàdà síbi èmú yẹn bẹ́lẹ́ yìí kò ní ìdíkẹ́ Ọlọ́run o dákun máa wà àlìjánnà o mọ̀ yẹn jáde mọ́. Wọ́n èé ṣàdúrà yín ò ní kò sí tó lè gbé bẹ́ẹ̀ bá ti kẹ́sẹ̀ wọ́. Òun ni Umar ibn Khattab radiyallahu ta'ala ibi táwọn eléyìí ń bẹ̀rù Ọlọ́run bá dé, ó tó bá da ẹsẹ̀ tó bá da wọ ọgbà àlìjánnà báyìí, ó lé ẹ̀mí wo ti lè bá lẹ́ o. Ẹ̀wù táwọn lè bẹ̀rù Ọlọ́run bá dé, Umaru mọ̀ nípa Umaru mọ̀ ní ó ní tó bá dáṣẹ̀ wọ àlìjánnà báyìí, ó lẹ́mìí wọn ò sí ní balẹ̀. Èèyàn lè dáṣẹ̀ wọ lọ wá ibẹ̀ ká ní ọwọ́ lọ tẹ́kẹ́tẹ́kẹ́ ló ti wọ́ bí ẹsẹ̀ ń jáde padà mọ́mọ́ kejì wá o. Àmọ́ tó wá fi lè mú ẹsẹ̀ méjì tí yẹn ká wọnú àlìjánnà.
Náà Olúwa ní khalidina fiha, ẹ máa ti gbé inú àlìjẹ́nà yìí. Ọlọ́run parí kò parí ẹ̀ síbẹ̀ o. Ẹ̀rí gbogbo tí a máa ń torí ẹ̀ tá a máa fi ń ṣe Ọlọ́run ọba torí pé à ń wá dúkìá, gbogbo ẹ̀ Ọlọ́run ọba ló tó sí fẹ́ẹ́ rí lálìjẹ́nà yìí. Ìyẹn máa wá ní sùúrù náà ni nígbà díẹ̀ náà ni, aláì nígbà díẹ̀ náà ni. Ẹnu àlàfo tó kàn kù táyà ráwọn opportunity kákan kú náà ni. Ìgbà mélòó láì kú kò bá a ti wà nísìnyí, kò sí gbogbo àtàwọn àyà yìí pátápátá, àbàmọ́ kẹ́kẹ́ yìí o. Bẹ́ẹ̀ bá tún lo 80 years sí tó ń kọ́ sí mẹ́lọ́rùn wa yìí, 80. Ìgbà mélòó náà pé mo ojú pátápátá ibi sáwọn sùn dín ní jóní, mo wá sí sáwọn sùn dín ní ó mọ̀ ti di 80 years níjó ní ìjọba ẹ bá lọ sáadà, ó ti ya pé 80 years olódàbí jó ní ìrìn wo tẹ̀ dákà máa ń jẹ. Fatima nísìnyí, mọ́sáàsì là ń sọ òsọ mọ́sáàsì Fatima nísìnyí, ọdún kelo rẹ̀ rí ẹ́ ọdún kẹwàá náà nípa níjó nípa Fatima. Allahu akbar kabira. So kéèyàn fásitì náà ni ìgbà mélòó náà ni tẹ́ bá fi lè kú báyìí ó ti tán náà nù, torí ànábì ní man mata faqad qamat qiyamatuhu. Tẹ́ bá fi lè kú báyìí ó ti bẹ̀rẹ̀ àlìkíyàmá tiẹ̀ nù. Sọ ẹja ní sùúrù. Ọlọ́run ní wa azwajun mutahhara. Ọlọ́run nínú tí mo pèsè kalẹ̀ fáwọn ọmọ àlìjẹ́nà, azwajun mutahhara. Ọlọ́run kò ní sáwójú, kò ní sáwójà. Azwajun eléyìí àwọn ọkùnrin ló dájú ẹ̀kọ́, obìnrin ò lé ní ju ọkọ kan lọ, ọkọ kan náà ní òní. Àmọ́ àwọn tá a jọkùnrin, Ọlọ́run ní azwajun mutahhara. Àwọn obìnrin kan tí ń bẹ lálìjẹ́nnà, Ọlọ́run kan dáhùn sálìjẹ́nnà ni. Àwọn Ọlọ́run bá ń rí bàtí àyè, Ọlọ́run kan dáhùn síbẹ̀ ni. Ó wá ní àwọn obìnrin yìí mutahhara, Ọlọ́run ní mo ti mọ́ wọn kúrò níbi àwọn ẹ̀gbin, wọn ò ní máa ṣe nǹkan oṣù, wọn ò ní máa yàgbẹ́, wọn ò ní máa tọ̀, wọn ò ní máa rùn bí wọn wẹ̀. Àwọn òórùn tó dáa nípa jáde lára wọn, àwọn azwajum, bí wọn ò fọ yín wọn ẹnu wọn ò ní rùn. Azwajum mutahhara. Ó wá lè kọ̀, ó lè kọ̀, ìdúbà wọ́n lè bù fún ọ, ìdúbà wù ọ lọ lè fẹ́, ọ̀kántébù ni. Bí ẹ bá tún wá níyàwó náà láyé, bá wá níyàwó mẹ́rin mẹ́rin ló tún wá kún wọn. Òun ló fi jásí pé tí àwọn obìnrin tán jẹ́ ìyàwó wa tán bá ti ń fìtínà wa láyé, tán bá ti ń fìtínà wa, àwọn ìyàwó wa tí wọ́n láti jẹ́ náà yìí, àwọn ti mọ̀ wá ọkọ mi nù, wọ́n ti mọ̀ kálukú ọkọ mi nù, wọ́n ti mẹ́ntọ́ lọ́wọ́ fi wọn fún. Èyí tí wàá ya wèrè tí ò dó dáadáa nú ọmọnìyàn, òun kàn lọ sínú náà ni wọ́n á fi ìyàwó rẹ̀ ní wọ́n ti nìyí, wọ́n fa hàn mí, wọ́n tó àwọn tó ń pọ̀ sí. Àwọn obìnrin náà ń bẹ lálìjẹ́ náà yìí, wọ́n máa ṣépè fáwọn obìnrin tí wọ́n ń bẹ láyé. Wọnú Ọlọ́run lánàá Ọlọ́run máa bọ̀, wọ́n sì ń dá láàfin rẹ̀ kó tó lọ́dọ̀ wa. Nítorí ẹ̀yin obìnrin lẹ́ ń gbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ káwọn ìyàwó wa lálìjẹ́ náà, àwọn ológun yín ọmọ lálìjẹ́ náà, tí ẹ̀ bá yẹ ká máa bọ̀ yín ní èpè, ẹ bá dààmú wa mọ́ o. Ẹ bá ti ní ká fún yín ní nǹkan bá ti ní ẹ̀fẹ́ wa lè jẹjẹ, àdúrà ni ẹ ṣe fún wa pé Ọlọ́run pèsè. Àmọ́ kẹ́ bá dààmú wa pé ẹ wá túláàsì ẹ̀ ń dààmú wa nù, wọ́n máa bọ́ yín ní èpè. Ẹ sì ń dààmú ọkùnrin yìí, ọba pọ̀ ọ̀fẹ́ mọ́, á ní kọ́ lọ́ mú kú ní ẹni nípa bá wa o. Wọ́n á sọ wájú mọ́tò àrọ̀ ẹ ti máa ṣe sìnà kó máa ṣe sìnà máa wọ̀. Àwọn obìnrin wọ́n máa yí kí ni, wọ́n yé súyàn, wọ́n yé sẹ́kẹ́ nìyí, wọ́n yé súyàn. Kèé sì rí ọkùnrin, kèé sẹ́kẹ́ nìyí, kèé rí ọkùnrin. Gbàgbé 50 lọ́wọ́ ń kó fún ọ, 50 yìí ọlọ́ọ̀ lè súnmọ́ lẹ́ẹ̀mẹ́wàá mẹ́wàá 10 10 times lójúmọ́. Kí ni àní òní rí ọ? Kò sọ́sibítù, kò sí lè bẹ́ẹ̀, kò sí lè dáná. Àfà tó ní ilé tọ́lẹ̀ tàbí náà fi wọn sí tani yàgbẹ́, àní yàgbẹ́ mẹ́.
Wa azwajun mutahhara. Ọlọ́ni wa ridwanun min Allah. Àti ridwanu Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba yóò tún máa bá yín láti Jánnà. Kí ni ridwanu Allah? Àwọn àfa wọ́n ní ridwanu Allah ó ní ru'yatuhu. Nígbà tó náà ọba wá dá wa sálì Jánnà tán, ẹ̀rí kọ́ mẹ̀ẹ́dẹ́ ènìyàn, ẹ̀dá tó náà bá dá wa nǹkan ètè wa lọ́rùn, kò sí ẹ̀dá wọn nítorí wọn bá fún òní tẹ́ lọ́rùn tó bá jẹ́ nǹkan dáadáa. Nǹkan tí ò dá ní wọ́n tẹ́ wa lọ́rùn, nǹkan tí ò dá àárẹ̀ tó bá náà. Àmọ́ tó bá dá kádùn wa ń bẹ̀ kèé tẹ́ wa lọ́rùn bí kó pọ̀ sí ni. Ẹ máa ń ìmájì tí kò fi tọ́ mi yàn lọ́rùn lálẹ́ àlè kìyàmà bá a ṣe ní kára àwọn tó ní kò tó kò tó kò tẹ́mi lọ́rùn lábáwọ̀ sàárè bá. Ọlọ́run wa béèrè pé Ọlọ́run wa ní ẹ̀wọ̀n àlìjẹ́nnà, kí ẹ tún fẹ́ kí n ṣe fún yín báyìí? Tébò kí ló tún kù? Ẹ̀wọ̀n kan, la ilaha illallah. Bí ẹ bá ní mọ́tò 10 láyé, tó sì kọ́ ilé tó tó ilé tó tó ogún, tó ní kọ́ńpìnì tó tó kọ́ńpìnì, tó lọ́mọ tó tọ́, ó bá lọ bá ẹnìkan tẹnu bá ní kí làá fún ibà yìí o. Bí ẹ ṣe ní nǹkan náà tó, bí ẹ bá ní kí làá fún ibà yìí o, ẹ̀mí yóò wá tó rọrùn tí n tó ju tó tí ní lọ. Wọ́n bá lè fún mọ́tò kan sí, àwọn mọ́tò tí wọ́n wá nísìnyí yóò wá mọ́tò tó tún lágbá tó tún wà ń ta tó ju tiẹ̀ lọ kọ́lọ́ kó fún un. Ẹ̀mí ìròyìn pé ní kí ẹ fún Alájì tó ta sí làánú òní yóò fẹ́ gbà. Ẹ wá wọ́n máa ní ọmọ ènìyàn ní tó bá di jáde kí á máa Ọlọ́run ní ilẹ̀ tún fẹ́. Wọ́n ní wọ́n fẹ́ kankan mọ́. Ó ti tó àmútẹ́lẹ́rùn. Ọlọ́run á ní ó kú kíní kan tí fún yín tó tún ju gbogbo tí ń fún yín ní nǹkan tó ju gbogbo ń tẹ̀rín yìí lọ. Kí ló wí? Ní tó tún jẹ́ yìí lọ, kò sí nǹkan ọmọ. La ilaha illallah. Ọlọ́run sàfihàn ọlọ́run àlìjánnà o. Bá a ti ń gbọ́ tí ń dùn yìí, bá a ti ń sọ tí ń dùn yìí, Ọlọ́run mọ̀ sí ara ẹni tó kàn gbọ́ lásán, mọ̀jà tọ́náwó táyé wọ̀ ọ́. Àlìjánnà da ìrọ́jú ló gbà. Ọlọ́run wa ló kú kankan tí fún yín tó kí nǹkan ọ̀hún ó tún dájú gbogbo wa ti ní àlìjánnà yìí, ẹyọ kan ní gbogbo ẹ lọ. Àwọn ọmọ èèyàn ní kò sí mọ́. Ọlọ́run àlẹ́ tó kù ní ti pé ẹ wàá rí mi fara hàn yín. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ rí Ọlọ́run, ẹ bó ti wá lákàyè tó, ẹ fẹ́ òkúta lórí bó ló ṣe rí, subhanallah, ẹni tí ń dára báyìí, ẹ wo bá ti wà mọ́lá, bá ti mọ̀ yìí, bá ti mọ̀ yìí, ẹ sì ń kọ́ńtò wa. Kò sí ọ̀gá ọ̀hún bó ṣe mọ́mẹ́tọ̀ wa tó kó nìkan dá tó bá ti mọ́nú kíláàsì bá ti wáyà yìí ká máa ṣẹ̀dánwò, kò lè ní wa mọ́nítọ̀ ara wọn tí ó jíwe wò. Kò sí gbogbo tó wà kọ́ bá rí àwọn mọ́nú kòtò inú kòtò méje kẹ́ẹ̀dá ìpè bọ́ Olúwa mímọ́ tó ń dánwò mẹ́. Ẹ wà á fẹ́ mẹ́ni ẹ bó ṣe tó ẹni tí ń dára inú sẹ̀yìn wa báyìí, àsìkò tó wá wù wá ló pa wá, àsìkò wá wù wá anáma sẹ̀mí. Anabi sallallahu alaihi wasallam ó wá ní kò wá sí kankan tó fẹ́ wù wá mọ́ láyé ní alìjẹ́nà, kò sí gbogbo ń tàbí ìrìn kò wá níjọ wá lójúmọ́, kò sí kankan tó wá wù wá mọ́ àfi ká rí Ọlọ́run ọba, ká rí Ọlọ́run, á rí Ọlọ́run o. Níbẹ̀ náà àkídà àwọn kan, àwọn ní ànírí Ọlọ́run, àkídà burúkú ni o. Wọ́n lóye ànábì ń pa á rí Ọlọ́run. Ànábì wá sáyé, ànábì níbẹ̀ ti rí Ọlọ́run ọba yín gẹ́gẹ́ bó ṣe rọrùn fẹ́ni kọ̀ọ̀kan kó rí òṣùpá ọjọ́ 14. Bẹ́ẹ̀ bá ní ojú tójú òdùn yàn, òṣùpá ọjọ́ 14 tó bá yọ, èyí ò yàbí òní rí wọn èyí tọ́ka rẹ̀ sí yàn àbẹ́ ẹ̀mọ́ tó ń pè bẹ́ẹ̀. Tí òṣùpá bá ti dé dajì báyìí tí máa ń kárí gbogbo ayé òní, tó bá sì yọ tó rí tí kùrukùru sí lójú ẹ̀ ẹ́ẹ̀rì. Ànábì ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí Ọlọ́run báyìí náà lè kìyàmà àárí Ọlọ́run gangan láàrí, kìí ṣe mọ́lẹ̀ rẹ̀. Ànábì ní kìí ṣe mọ́lẹ̀ rẹ̀, ṣàkíyà rẹ̀, dáàtú rẹ̀, òun gangan láàrí. Àwọn tí wọ́n ní àlè lọ́nà ọba, àwọn náà lọ àyà pé la tudrikuhu al-absar, wọn ojú kankan ò lè rọ́lọ́run ọba. Àwọn ìlànà ẹ̀rọ kan láfa yẹn, ojú kankan kò lè sẹ́kẹ́ni, kò lè rí Ọlọ́run ọba.
Àwọn wá tún pé kò lè rí láyé, kò sì lè rí ní alẹ́kìyàmà. Tẹ̀síwò ànábì láàmú ni àbí tẹ̀síwò tiwọn? Ìbéèrè ni. Kànábì òun ló jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú tá a fi bẹ̀rẹ̀. Ńgbà bẹ́ẹ̀ tábẹ̀ tẹ̀síìrù títẹ́ tàbá tẹ̀síìrù sọ̀hábà tá a rí tẹ̀síìrù ànábì títà láàmú tànábì láàmú ẹgẹ́ tí bá ní sèyí. Kó tẹ́ pé sọ̀hábà ní sọ pé ẹ̀ ní rọ́lọ́ ànábì lẹ́ẹ̀rí, kìí sì mọ́lẹ̀ lẹ́ẹ̀rí, Ọlọ́run gẹ́gẹ́ lẹ́ẹ̀rí. Ọlọ́mọ fi dùn wá o, má fi rírí rẹ̀ má fi dùn wá. Rírí Ọlọ́run ọba, rírí ẹ̀ lásán. Ànábì ní kò wá sí kankan tí ó fẹ́ máa wù wá mọ́ tábàtì Ọlọ́run ọba. Èmi lómi tá à ń sọ yìí, èmi ni ìyàwó tí ń bẹ́ẹ̀ nísìnyí, gbogbo ní òní wù wá mọ́. Bí ká máa yẹn bá máa ń wo ká máa ń sún yẹn ni. Ọlọ́run ní sun yín wò, Ọlọ́run ní sú wa wò, káwí báwọn. Ọlọ́run ní sú wa wò. Àwọn táwọn aláìka ọkọ̀ ọjà tí wọ́n ti á mí ọ̀wá náà wá fẹ́ra ẹ sí. Ọlọ́run ní sú wa wò. Ná Ànábì sallallahu alaihi wasallam kò rí Ọlọ́run ọba nígbà tó wà láyé, kò rí Ọlọ́run ọba nígbà tó lọ sẹ́mọ̀ ẹlẹ́ẹ̀kejì náà, kò rí Ọlọ́run ọba. Tẹ̀síìrù tó láfíà jù kò rí Ọlọ́run ọba. Ayé yìí ìyò lè rí Ọlọ́run ọba. Alikiyama nìkan ni yóò ti rí. Àwọn ọmọ àlìjẹ́nà nìkan ni wọ́n sọ̀rọ̀ ọlọ́ba. Àwọn ọmọ náà Ọlọ́run ní wọ́n ní kan rí ni. Èyí tí ó rí Ọlọ́run ọba nu wọn, èyí tó bá ti padà kó nínú àlìjẹ́nà, tó padà kó bá padà kó nínú náà, tó padà fi sálìjẹ́nà, òun nìkan ló tó padà rí Ọlọ́run ọba wa. So wallahu basirun bil ibad. Ọlọ́run bá ń ròyìn rẹ̀ nù. Lára àwọn ọ̀nà tá a máa fi mọ orúkọ Ọlọ́run ọba rèé àtàwọn ìròyìn ẹ̀. Orúkọ Ọlọ́run ọba ń bẹnu Qur'an, ń sì bẹ̀bí hadith. Gbogbo ń tá a bá ti rí nínú alukur'an àti nínú hadithi táwọn yẹn bá ń pè lóko Ọlọ́run, kì í sókọ Ọlọ́run ọba o. Ìgbà mi wá wà, àwọn kan mi wà tá à ń pè lóko Ọlọ́run ọba lónìí, ẹ̀ sì nínú Kùránì, bọ̀tẹ́ Ọlọ́run ọba olóhùn ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ bá al-yaqin, ẹ bá nu Qur'an, i'budu rabbak hatta ya'tiyaka al-yaqin. Máa sin Ọlọ́run ọba rẹ títí tí al-yaqin ó fi wá bọ̀. Ẹ parí yaqin bí wọn, bọ̀tẹ́ Ọlọ́run ọba ọ̀lọ́kùnrin ló ń jẹ́ yaqin. Al-yaqin kò sínú Ọlọ́run ọba. Wọ́n tó máa ń jẹ́ Abdul yaqini ní kan yọ abudu kó mẹ́ tí wọ́n ti ń pè ọ ní abudu báwọn ni nítorí ọ̀sán ní kọ́ Ọlọ́run máa ń jẹ́ al-yaqin. Yẹ̀kínú sínú kọ́ lọ́wọ́ ọba ọba wa rí mi ní bẹ́ẹ̀ lẹ́yìn Kùránì tẹ́ máa ń káwọn ni wà lè aláàrámánà kò sẹ́rí fún là ń sọ fún ọ. La fil Qur'an wala fil hadith, kò sí yẹ̀kínú kọ́ lọ́wọ́ ọba. Tó ẹ yọ abúlé kó mẹ́ kí ló máa jẹ́ nísìnyí? Alájí yẹ̀kínì, bọ̀dá yẹ̀kínì ló kú, àfá yẹ̀kínì tó di yé. Bẹ́ẹ̀ ni Ar-Rashid, kò sí Rashid nínú kọ́ lọ́wọ́ ọba. Al-Jalil kò sí nínú kọ́ lọ́wọ́ ọba. Ó pọ̀ lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àti máa ma ó kọ́ lọ́n àti ìròyìn rí, ó ní wallahu basir. Nínú tá a lè fi ìròyìn náà ọba ni wa huwa basir, ọba títí kí nìyí, ọba tí máa ń rí ni. Ó wá ní basirun bil ibad. Ọlọ́run ọba ní gbogbo ẹ̀dá òun pátápátá, gbogbo pátá lòun ń rí. Sọ Ọlọ́run ọba ò sí lọ́dọ̀ wa. Kò kí ń ṣe àkídà alùsùnà ká ní Ọlọ́run ọba ń pẹ̀lú wa, Ọlọ́run sí lọ́dọ̀ wa. Ká ní kò sí Ọlọ́run ọba ò sí, ìsọkúsọ ni. Kọ́dà ìyẹn lè wọ, ìyẹn lè di gèfé látara rẹ̀. Tí ẹ bá ní kò sí Ọlọ́run ọba ò sí, tí wọ́n á sọ̀làyé fún ọ, tán mẹ́rin wá tó wáyé sí tọ́ dó lérí ẹ̀, ìyẹn lè di gèfé wíwẹ̀. Tó lọ́run fi ìròyìn tí ò tọ́ sọ́lọ́run ọba, ọ̀ fi ìròyìn Ọlọ́run ọba nìyẹn. Ọlọ́run ọba bàṣírù ni, àlímù ni, kò sí tí ò rí. Kò sígbà tó bá dọ́dọ̀ wa, tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, kó tó mọ tá à ń ṣe. Èyí tó tí ronú ẹ̀mí rẹ̀, èyí tí wọ́n gún ò tí rò, Ọlọ́run ló mọ̀. Èyí tí wọ́n náà tí rò ní Ọlọ́run ní mo mọ̀ kọ́ tó rò. Àwọn táwọn afáwọn àwọn wọn pè kíní kan àdẹ̀lil, àwọn ọ̀nà tá a máa fi fún yàn lẹ́rìí ọ̀nà oríṣiríṣi ni.
Àwọn míì ń bẹ tẹ́ ẹ bá ń ka ẹ̀rí fún wọn Kùránì àti àdìsí wà láìkò tẹ́ wọn lọ́rùn, kò tí ní ìyá wọn sí. Ó wá kó àwọn ọ̀nà míì táwọn àfa wọn fi ń pọ̀nyàn lẹ́rìí. Wọ́n mọ̀ pé ad-dalilu al-aqliyya aw ad-dalilu al-aqli. Àwọn dẹ̀lílù kan bẹ làákàyè ni, àwọn dẹ̀lílù míì wà àdámọ́ ni. Irú ẹni tí báyìí nìsín ní tàbí mọ̀ fọlọ́ ọba ẹlòmíì ò ní tó possible kọ́lọ̀ ọba ìtẹ̀mí sáǹsì yà yìí ó mọ̀. Àwọn tán bẹ́ẹ̀ náà wọ́n mọ̀ wọ́n, àwọn tán wà lẹ́kọ̀ọ́ ó mọ̀ wọ́n, àwọn tán wà lóṣogbo ó mọ̀ wọ́n. Òun nìkan àbíkú wà pẹ̀lú. Bánẹ́bí bá ń ṣe dáwà nígbà tí ṣe dáwà fáwọn kèfèrí tó wá ní kò sí tọ́lọ́wọ́ bọ̀ wò sí, àwọn kèfèrí ó mú un bẹ́ẹ̀. Ọlẹ́yọ̀ kan náà ni ọní kò sí kò sí kò sí ìkan mẹ́lẹ́ Àbújá lì, ìmẹ́lẹ́ Àbúlábí, ìmẹ́lẹ́ mẹ́ta láti kàlẹ́nu sí wọn. Ẹyọ kan náà ni sánmà lọ́wọ́, àmọ́ ìmọ̀ rẹ̀ kò sí tí ò sí. Kò sí tọ́ tí wọ́n bá rí ọmọ ẹlẹ́tọ́ sílẹ̀ fún tọ́ tó rí lápẹjúwe nísìnyí. Ẹ wọ àwọn MTN, àwọn network tá ń lò ní wọ́n tilẹ̀kùn mọ́ rí lẹ̀kùn méje tilẹ̀kùn mọ́ rí tó di àìmọ́ náà kù. Ọní òtítí kátẹ́gùn mọ́ wọlé tí àìmọ́ kátẹ́gùn ti ní wọlé tó yìí ò ní wọlé kọ́ wá lóòdì káàdì MTN 100 ìfẹ́ kan mọ̀ fún mo lóòdì ẹ̀. Ọ́ lóòdì ẹ̀ báyìí ọ̀ tí ní kó bẹ́ẹ̀ sọ pé wọ́n ti lóòdù fún wọn sì kọ́ lóòdù nínú yàrá rẹ̀. Ọ rí pé díẹ̀ nù mọ́ náà bá ló fún wọn. Wọ́n fi anfusikum afala tubsirun. Gbogbo tí mo ṣe fún yín láyé tẹ́yìn bá máa ń ròyìn, tẹ́yìn bá máa ń ronú látara tẹ̀sẹ̀ láàrin, ó yẹ kẹ́ ẹ rí náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe tó. Nínú ìmọ̀ díẹ̀ Ọlọ́run ọba tó pín sáyé ló fún àwọn eléyìí náà jòkó sá jòkó sí. Wọ́n wà fún wọn pé tó bá lo ọ́n lo káàdì báyìí, ọ̀n síwọ́ báyìí dé, wọ́n ní wọ́n ti lo 2 minutes. 2 minutes tó já ìtọ́ lò yìí, iye tá já mẹ́rin, iye tó wọ̀ rẹ̀ kú rè. Gbogbo wa táwọn ló lẹ́ẹ̀kan náà, bẹ́yìn 1 million tó bá ń kọ́ lẹ́ẹ̀kan náà, kò ní dàrú wọn lójú. Ẹ tó wà ní friend and friend and friend, àbẹ́fẹ́ family and friend, ọmọ táwọn ó já lọ́wọ́ rẹ̀, ọ̀hún ò ní sí já. Wọ́n bá ti já wọn sí já wọn, wọ́n sọ wọn pé ọ̀tẹ̀ kankan bẹ́ẹ̀ ni. Wọ́n bá wọlé tọ́, òótọ́ ni ọ̀tẹ̀ kankan bẹ́ẹ̀ lóòótọ́ ni o. Eléyìí náà táwọn pé èèyàn lásán nù ló bíldì eléyìí kọ̀ǹpútà yìí. Ọlọ́run wa ní gbogbo tẹ́ ẹ bá ń ṣe, mo rí mo sì má gbogbo tẹ́ bá wà ẹ wá ń jiyàn ẹ̀. Nítorí eléyìí Ọlọ́run bá ní gbogbo tẹ́ bá ń ṣe mọ̀ máa wò. Kí ló dé tó fi fi ọ̀rọ̀ báyìí kányìn? Àwọn àǹfà tí wọ́n máa ń ṣe tafsir, tí wọ́n máa ń wo Al-Qur'an Karim, nínú tí wọ́n jẹ́ kí èèyàn ra sáǹdì Al-Qur'an dáadáa, mẹ́sẹ̀gì tí àyà bá fẹ́ paasi, ẹ wo tó lọ́wọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ wo tó fi parí rẹ̀. Tí ẹ bá sábà mọ ohun méjì ń ní yóò bẹ́ kẹ́ ẹ mọ mẹ́sẹ̀gì tí mò ń paasi fún yín. Màtá wọn bá sọ ní sìkìní sọ bọ̀, ó lóun fún alálìjánnà khalidina fiha wa azwajun mutahhara wa ridwanun min Allah wa wallahu basirun bil ibad. Ó ní mo rí gbogbo yín. Ìyẹn ni pé gbogbo sẹ́tẹ̀ ń ṣe gbogbo yín ní ìrì báyìí. Ẹ ti sí àlìjánnà ilé kí ni yìí ń rí. Kò lè dàrú mọ́ mi lọ́wọ́, kò lè dàrú wàlẹ́ ẹ̀ka mọ́ náà o, àǹkáàtì lè dàrú mọ́ mi lọ́wọ́. Ẹ wà àwọn ọ̀gá mi, gbogbo ọmọ tí wọ́n ń kíláàsì rẹ̀ wọn ò ní ju ogún lọ. Yóò sì gbà míì ẹni tó ṣe kò kejì yóò sì lọ gbé sípò karùn-ún, àbí kẹsẹ̀ lẹ́bẹ̀ẹ́ dọ̀gá kò ní dààmú ọmọ ọba lọ́wọ́. Ọlọ́run bá ní gbogbo tẹ́tẹ̀ ń ṣe pápátá òun ni tẹ́ẹ̀fì lẹ́tọ̀ sálì jẹ́nà yìí. Ọlọ́run mo ṣe kí ni yìí? Mo rí, mo rí o, mo máa tó ń ṣe o. Ìdí tó fi ń ṣiṣẹ́ kọ̀ọ̀kan mo tún mọ̀ ọ́, mo nájú tó ọkàn rẹ. Iṣẹ́ tó bá ń ṣe táwọn èèyàn ń wò ó gẹ́gẹ́ bí sí ọmọ àlìjẹ́nnà, tọkàn rẹ ìwọ mọ̀ títọkàn àti iṣẹ́ tí yẹn bá ń ṣe tí ò bá dọ́gba, Ọlọ́run ní kò sálì jẹ́nà fún ọ, èyí tí ń sọ fún ọ̀nà. Òun náà ló ti ní abá ti báyìí, àwa àlìjẹ́nnà abá ti báyìí, mo sì wá wù ẹ̀bẹ̀ Ọlọ́run bá ìnáwó gbogbo tí mo ní báyìí nísìnyí, tọ́lọ́ ní iná sí iná sí mọ́sálásí, iná sọ́mọ òrukàn, àníyàn wo lọ́ fi náà? Wallahu basirun bil ibad. Gbogbo àníyàn tó fi ń ná Ọlọ́run bá máa o.
Tó ń ná torí pé kálíbà máa pariwo rẹ ní kálíbà máa yàn ọ́ àtẹ̀mí àtẹ̀mí àtẹ̀mí. Kálukú wa ẹ̀jí ká bẹ́ Ọlọ́run ọba ká máa wo ọkàn wa nítorí ká máa bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run wa pé alladhina yaquluna rabbana innana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar. الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار. Ọlọ́ọ̀bá ní alladhina yaquluna rabbana, àwọn tí wọ́n ń sọ pé Ọlọ́run ọba wa a pè ọ́, innana àwa o, amanna agbá Ọlọ́run ọba gbọ́, faghfir lana foríjì wá, dhunubana àwọn ẹ̀ṣẹ̀ wa tá a ṣẹ̀ ṣàforíjì rẹ̀ fún wa, waqina adhaban nar kọyọ̀ kò bí yana wọ́n fi yana jẹ wá. Alladhina yaquluna rabbana. Àwọn tá à ń sọ, àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí àlìjẹ́nà yìí. Ọlọ́run ní alladhina, òun làwọn tó yẹ pé yaqulun, wọ́n máa sọ pé rabbana amanna. Ẹ wo òsùlù mẹ́tọ́ọ̀dù bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ tí máa ń bẹ lọ́n, bẹ́ẹ̀ bá fẹ́ bẹ lọ́n, ọ̀nà tí wọ́n ń gbà bẹ lọ́n lọ́n ṣàlàyé fún wa báyìí. Ìyẹn ni pé bẹ́ẹ̀ bá ń ṣe dáadáa tẹ́ ó lè mú ìwà àlìjẹ́nà, ẹ̀ tún ní fàdúrà lẹ̀. Ọ̀hún sí ọmọ àlìjẹ́nà, ọ̀gbọ́n fàdúrà lẹ̀. Ọ̀hún ṣe dáadáa láyé, ọ̀gbọ́n fàdúrà lẹ̀. Ẹ̀kọ́ náà fẹ́ kọ́ wáyà yín o. Gbogbo àwọn dáadáa tí yẹn máa ń ṣe tí yẹn fà àlìjẹ́nà, à ń ṣe lóòótọ́, wàlẹ́ àwọn fàdúrà lẹ̀. Àdúrà nípa gan o, àdúrà sì ní fi ń ṣe lùtẹ̀mí wa. Èmi ti ń kírun náà jọ, mo sì ń gbàwẹ̀, gbogbo ẹ̀ ní ń gbà, ń ṣe ráwọn òbí mi, èmi ò ṣẹbọ. Mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́, mọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́. Àdúrà tọmọ wa ṣe ọmọ tó wá kọyàn yìí, ó ti gáìdì ẹ lókè. Alladhina taqaw inda rabbihim jannatun. Bí ẹ bá bẹ̀rù Ọlọ́run ọba, kò sí tó pé ń bẹ̀rù Ọlọ́run ọba méjì náà ni àwọn tọ́lọ̀ ní ọmọ ṣe ṣe, èyí tó ní kọ́ jìnnà sí jìnnà sí, ọtí bẹ̀rù Ọlọ́run ọba náà nìyẹn. Ọlọ́run wa ló ń promise rẹ kí ó wà lìjẹ́ náà Ọlọ́run ọba kọ́rọ̀ ní jáde gómìnà mọ́. Àwọn tí wọ́n wá wọ̀ ọ́, òun làwọn tó yẹ pé wọ́n ti bẹ̀rù Ọlọ́run, wọ́n tún wá ń sọ pé Rabbana amanna, Ọlọ́run ọba àbíọ́ o, amanna àgbà ọgbọ́. Ẹ̀rí pé wọn ò bẹ̀rù síbi àdúrà lójijì, wọn ò tọrọ tí wọ́n fẹ́ lójijì, wọ́n ti nǹkan síwájú, òun là ń pè ní wàsílà. Wabtaghu ilayhi alwasila. Ọlọ́run ní gbogbo gbàgbá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi, ẹ ti nǹkan síwájú. Wọ́n máa ń ti nǹkan síwájú Ọlọ́run ọba ni. Ìntàwọ̀ wá ti síwájú àti kó bá súnà mu. Gbogbo àwọn ẹgbẹ́ tó ń gbé nǹkan sí ìta mẹ́ta wọn ni wọ́n ti nǹkan síwájú nù. Àwọn tí wọ́n ń da yangan, ọkà bàbà, ṣúgà, iyọ̀ tí wọ́n ń da sílé àwúrèbe, kí làwọn náà ṣe? Wọ́n ti nǹkan síwájú nù. Àmọ́ gbogbo eléyìí ìranù ni o. Ìta bá ti síwájú, inú tá a máa ń ti síwájú òun lélẹ́yìí. Iṣẹ́ dáadáa tá a bá ṣe, a lè ti síwájú. Yaquluna rabbana amanna, wọ́n ní wọ́n lọ́wọ́ bá o, wọn ò wá sáyé lọ bí wọn ò sáyé lọ síbi àdúrà, wọ́n ní amanna, a nígbàgbọ́ pẹ̀lú rẹ̀. Faghfir lana dhunubana, ìmánì tá a wá ní pẹ̀lú Ọlọ́run bá ní ìmánì ńlá fi bì ọ́, faghfir lana dhunubana. Kò sí bí yóò ṣe rìn tẹ́lẹ̀ òní mi o, ó láwọn lóòótọ́ àwọn ti dáadáa, àmọ́ yìí la wà yóò láwọn ọ̀nà kan tí yẹn fi ń ṣe ọ̀nà àbọ̀nà méjì. Èyí tá a fi ṣe ọ̀nà Ọlọ́run faghfir lana àforíjì fún wa o. Dhunubana, àwọn ẹ̀ṣẹ̀ wa, waqina adhaban nar. Wàláhì ẹ̀ máa bẹ lọ́wọ́ bá rẹ̀, ẹ máa bẹ lọ́wọ́ kó máa fi sínú náà ni o. Ànábì náà máa ń tọrọ rẹ̀. Ẹ má jẹ́ kí tẹ́tà ń ṣe jọ wá lójú. Mò ń gbáwẹ̀, mo sì súnà nábì, ẹ sọ súnà tí ì ṣe ló tún wá kù, ẹ bá lè wá àlìjẹ́ náà. Kò ní kí n tọrọ mọ́, mọ́jẹ̀mú ni Ọlọ́run ẹ bá ti dáadáa ní ti jáde jẹ́ náà. Ọlọ́run ò rí bá ọ̀dọ́ lọ́mọ ni o.
Bá dá ọlọ́mọ ọmọ pé bọ̀ bá ń ṣe dáadáa tó máa ń bẹ̀ ni. Ẹ̀gbọ́n tí Ànábì sọ ni. Ànábì sallallahu alaihi wasallam ó ní inna ahadakum la ya'mal bi'amali ahli al-janna hatta ma yakunu baynahu wa baynaha illa dhira' wa sabaqa alayhi al-kitab faya'mal bi'amali ahli an-nar fayadkhuluha. Ẹ̀ mọ́lọ́n ẹ̀mẹ́tọ́ ń pè bẹ́ẹ̀ ọba alára yashhal wala yushal, wọn kì í challenge ẹ̀kọ́ sí báyìí. Ànábì ní bẹnu yín inna ahadakum ẹnì kọ̀ọ̀kan yín ẹ máa rínú àwọn ẹnì kọ̀ọ̀kan yín la ya'mal bi amali ahli janna. Nígbà tó ti bàlágà tó ti wà lọ́mọ kékeré lẹ́ẹ̀dì mọ̀ pé ọlọ́mọ sànù ọmọ yìí. Ó sì fi ọ̀nà súnà rìn láti kékeré rẹ̀. Gbogbo dáadáa tí yẹn máa ṣe tí yẹn fi wà lìjẹ́ náà lẹ́ẹ̀mọ́ rí lọ́wọ́ rẹ̀. Yóò sì máa bá lọ bẹ́ẹ̀ láti 15 years tó ti bẹ̀rẹ̀ dáadáa rẹ̀. Ó ti há Kùránì, ó ti há àdìsí, ní ti ń ṣe súnà dáadáa, ń gbàwẹ̀, gbogbo kan ń ṣe. Ó wá gbàwọ̀ 80 years bẹ́ẹ̀. Inna ahadakum la ya'mal bi amali janna. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ yín yóò máa wọ máa àlìjẹ́nà. Hatta ma yakunu baynahu wa baynaha illa dira'. Ntí èdè ọmọ àlìjẹ́nà kò ní du díẹ̀ báyìí lọ. Fa ya'mal bi amali ahli an-nar. Wọn ò ní mọ tọrọ lù náà ni, òun kò ní mọ tọrọ lù yóò kàn change iṣẹ́ ni láàárín ká dijú ká yà á. Fa ya'mal bi amali ahli an-nar. Yóò wá máa wọ ọmọ náà. Anabi ní fayadkhuluha, kò sí nítorí kó máa wọ náà. Torí pé anabi sọ ní hadith pé yub'athu ahadukum yub'athu ibn Adam ala ma mata alayhi. Ẹnì kọ̀ọ̀kan wa bọ́lá fẹ́ bí wa di lálẹ́ kìámà lérí iṣẹ́ tá a bá kú lérí ibi tá a bá tán sí eré ẹ̀ níbi àdìdì ní ẹ̀ bá kú sí ìwà Abú nítorí wọn gbé dìde nù o. Alówá ti wá sí náà for long 80 years ago, ó wá kóṣù kan, ó kọ́sẹ̀ kan, ó kọ́sọ́ ọjọ́ kan, ó kó wákàtí kan tí èkú wákàtí kan, ó sì sin Ọlọ́run fún 80 years. Fàyà àmàlì bí àmàlì halẹ̀ náà láàárín ìṣẹ́jú kan ní náà bí èkú ni o, ó sì change iṣẹ́ bóyá nǹkan lọ́rọ́ lù bí sì wọ́n máa ná. Ànábì ni yóò wọ náà báyìí pé ìwọ náà ló wù kó ibi tágbà ti wúlò nù. Òun ló fà á nígbà táwọn ẹbí ń ṣàdúrà pé Allahumma ya muqallibal qulubi thabbit qalbi ala dinik. Ọlọ́run wọ́n ló máa ń yí ọkàn padà, wọ́n ló máa ń yí ọkàn àwọn ẹ̀dá padà bá ti wọ́ o, wọn ò sì ní bí ọkọ̀ sí yìí. Thabbit qalbi ala dinik. Ànábì tó fẹ́ sìn ránu ba fi ẹsẹ̀ mi rinlẹ̀ lórí ẹ̀sìn rẹ o. Ọlọ́run ti sọ fún anábì pé kí ní lójú sẹ́mi wà lẹ́yìn rẹ̀. Ọlọ́run sọ fún anábì pé àkọ́kọ́ wọ ọlọ́kọ̀ wà àlùjánnà Ọlọ́run ọba. Ẹ wò nǹkan. Tó ti bẹ́ẹ̀ ó mọ àrà tó máa ń dá ní òfin fàdúrà lẹ̀. Àyíká wọn bí anábì ọ̀ níbi àdúrà yìí ṣe nǹkan mi. Ọ̀ níbi eléyìí wọ́n sọ nǹkan mi rè àmì eléyìí ọ̀ níbi ẹ̀. Anábì àyíká ní kílódé, anábì ní kílódé. Ọlọ́run ti jó yí ọ pé Nusratul Fatih gbogbo ẹ̀ṣẹ̀ tó wà níbi iṣẹ́ pátá, èyí tó ti ṣe, èyí tó ti ṣe àti tó tí máa ṣe tó fi kú òfurufú hàn. Ọlọ́run sì lóhun yíyá dé òun padà. Kí ni anábì sọ? Anábì ní Àìsà bọ́ ti mọ́ lọ́n mọ́nu. Làwọn afẹ́ òní tawhid wọ́n fi sọ pé bí ìbẹ̀rù Ọlọ́run ṣe tó lọ́kàn wa sí kìí ṣe pẹ̀lú wà níta máa ń gbọ́, kìí ṣe pẹ̀lú tí a máa ń kà. Bá a bá ṣe mọ Ọlọ́run sí ni àrà tọ́lọ̀ máa ń dá, bá a bá ṣe mọ̀ ọ́ sí láti bẹ̀rù ẹ̀ sí. Èèyàn lè bẹ̀rù Ọlọ́run ọba, èèyàn lè dọ́lọ́ ọba mà kó máa yọ̀. Àwọn àfẹ́ ń súnfí ni àwọn ti dọ́lọ́ ọmọ ti wọnú Ọlọ́run fi ṣe báyìí fún wọn lẹ́ o. Àfa dáadáa nu bẹ́ẹ̀ bá ṣe mọ Ọlọ́run sí àwọn bẹ̀rù rẹ̀ sí ẹwà nẹ́bí ní ti àfa mi ó fẹ́ máa lè ṣe wẹ́ ẹ gbọ́ táwọn àfa sọ ni èmi ti dẹ́n tó sọ ọ́ ní o. Àwọn tí àwọn àfa tá ń ṣàdúrà fún yìí kókó ò nídìí ká ṣàdúrà fún wọn. Wọ́n ti kú káwọn tó kójọ pé ẹ̀dá kan bá a fọwọ́n sáré jẹ́ náà bá a foríjì wọn, wọn ò nídìí rẹ̀, àmọ́ ká lè gba lára wọn ni. Wọ́n á lọ lo àdìsí ànábì pé ànábì ní ẹ̀sà àtọ̀yọ̀ kan fún yẹn bá ṣe Ọlọ́run ti kéde yìí yóò sì mẹ́ra fún yín. Àdúrà táwọn tí wọ́n àbá yìí eré ara là ń ṣe fún àwọn eléyìí bí àdúrà ṣe pé wọn ò dọ́lọ̀ mọ̀ nù. Bẹ́ẹ̀ bá ṣe dọ́lọ̀ mọ̀ sí láti bẹ̀rù ẹ̀ sí. Ànábì máa àrà tọ́lọ̀ máa ń dá.
Níbi ìṣòro àdúrà ni ànábì ní ọ̀rí tí òye wọ̀ ní Aisha ni pé ọ̀rí ẹ̀mí wà yìí láàrin ìka méjì Ọlọ́run ló wà, yuqallibuha kayfa sha'a. Bó bá ṣe ògùn ní máa ń yí tẹ́nì kò sí níbi. Níjọ́ tí ó sọ mí lánàá bí Ọlọ́run ọba, ìyá mi ò bá sọ, bàbá mi ò bá sọ, ìtàn ọlọ́wọ́ rẹ ó kàn wò mí láàrin ẹgbẹ̀rún èèyàn náà yóò ti bà mí jáde. Kò ná ní kankan kó tó ní ìfi ọmọ wà láwọn níbi ìtànàbí ń sọnù. Ẹ bá mi gbọ́, ṣé ń gbọ́ yín bẹ́ẹ̀? Ànábì mọ̀ pé inú àtọ́nà ọba lè dá ní tẹ́nìkan sí níbi níbi ìṣirò àdúrà báwọn. So ìtàn sọ ni pé ẹ má jẹ́ kí ká depend lórí dáadáa táwọn ṣe láyé káwá lókè ànábì Ọlọ́run ọba àlùjánnà. Ànábì sallallahu alaihi wasallam ń sọ fún àwọn sọ̀rọ̀ àjọ kan pé ànábì ní gbogbo ọmọ ànábì Ádámù pátá tẹ́pẹ́ inú ọmọ ànábì Ádámù náà wá, ó ní gbogbo ọmọ ànábì Ádámù pátá iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wá ń ṣe òdìgbò àlùjánnà. Àwọn sọ̀rọ̀ wa yọra wọn lẹ̀, wọ́n láti wọ́n kọ́ agbó tiwa ìwọ́n kọ́. Ànábì ní àtẹ̀mí náà o, ẹyọ kan ní dé tọ́lọ̀ bá sànù mi dé sallallahu alaihi wasallam. Bọ́ bá ṣe mọ súnà sí, bó bá ṣe yí ọ sí lọ́sì bẹ̀rẹ̀ ọ̀nà bá sí wọ́n fi aláàlùsúnà wọn ń yọ. Àwọn tí wọ́n ń pè lé mídíà lónìí tí wọ́n ń pè tó máa ń yọ pé àìfẹ̀mọ́ ẹ̀kú ni ẹlòmí máa ń sọ ọmọ alùsùnà báyìí bí bàbá àdìjẹ́ náà dájú fún ni bá. Bí wà pé sáà súnà náà àdìjẹ́ náà ló kù. Orí bẹ́ẹ̀ o, alladhina yaquluna rabbana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar. Ẹja máa tọrọ rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam tó bá kírun tán, tó bá sa, tó bá gbogbo ohun tó bá kí láyé, tó bá jẹ náfìlà, gbogbo ohun tó bá kí tí ó bá sálàm báyìí, Ànábì wọn sọ níbi nǹkan mẹ́rin mẹ́. Allahumma inni a'udhu bika min adhabil qabr. La ilaha illallah. Gbogbo ohun tó bá kí máa ń wẹ́, gbogbo ohun tó bá kí Ọlọ́run ò ní wọ́n sọ lọ́wọ́ Ọlọ́run ọba o, ìyá sàárè mọ́ jẹ́njẹ́ Ànábì. Ẹlòmí ò sí láyé, ẹ̀mí rẹ̀ ti bá ẹlẹ́ni súnà gbogbo súnà láǹṣe ìdé bígbà pé bígbà ilé wọn fi láti jẹ́ náà kò wí bẹ́ẹ̀ láyé. Ìwọ ráwọn tó bẹ́ẹ̀ súnà náà àjọ tájọ ń ṣe yìí náà ni tá à ń ṣe àjọ bẹ́ẹ̀ náà ni kò sí bàbá débì kan ké kú gan láyé sí ìṣòjì ti yí padà. Ìwọ rẹ̀ ń sẹ́yìn òkú kò lè tuntun láyé. Àpẹẹrẹ méjì ń bẹ nínú àwọn jàmáà kan tí mo ti bá pàdé ní mọ́sáàsì náà. Àwọn méjì kan máa ń gbé wọn máa jọ wá mọ́sálásí. Ìkan ti dé súnà, ó ti fi irun gbọ́nlẹ̀, ó ti pọ̀ ṣòkòtò lókè ní sùsáàkì, gbogbo ṣòkòtò tó bá tọkàn gbélé kan náà ní sùsáàkì. Ẹni tán àjọ máa ń wá àjọ máa ń tún yá iná ni yóò máa tún wá pé mùnáfìkì ni ọ́ láti gbọ́ tó ń gbọ́ wá sí yọ̀ ọ̀sìn irun gbọ́nlẹ̀, mùnáfìkì ni ọ́ láti tó ń gbọ́ wá sí yọ̀ ọ́ sì ń gbọ́ wá ní tó bá nísìn tòun sì ní dáa ló tòun sì ń wù ẹ́ náà lóòótọ́. Ẹ wá wọ Ọlọ́run ọba ọba ara láàrin ayé yìí náà ni o, àpẹẹrẹ yìí yàyí náà ní ti ń sọ, àpẹẹrẹ yìí náà ní yàyí náà ní ti ń mọ wá. Àkàmọ́ náà ni tọ̀hún kan ó kàn ó kó ládùúgbò yìí. Bàtàrí báyìí dé láti inú gbà ṣòkòtò ìyàwó rẹ̀ náà tún lọ kìmáàrù tọ̀hún òun àti kóni òun abẹ́rùn gan tiẹ̀. Àwọn akọ́kọ́ ìrùn gbọ́n ọjà fáwọn ẹ̀wẹ́ rí wa wọ́n pé dandan ni ṣòkòtò fọ́tò subhanallah akada bọ́lá wa ti máa ń ṣe nù o. Wọ́n náà rẹ̀ ní ọba tọ́lọ̀ lè dá lórí ẹ̀ lọ́la ọba lára lọ́lọ́ ọba. Èyí tẹ́yìn fojú ọmọ náà wò lónìí ó lè jẹ́ pé bá dijọ́ àlìkìyàmá ẹni ṣáájú láti jẹ́ náà. Wọ́n tún wọ́n ń wọ ẹ lónìí pé masha Allah masha Allah tó bẹ́ẹ̀ lómi tí wọ́n ń sọ ọmọ alùsùnà àti wá rẹ̀ bí ìgbà pé kò lè wọná láíláí súnà tí ṣe gbọ̀nà àti àlìjẹ́ náà wọ́n máa ń bẹ lọ́rẹ̀ ní o, kò ná ní kankan o, kókòrò tó kú kọ́ di gèdè níbi ìyàwó náà kò ná ní kankan wà láì wọ̀n níbi kò sẹ́ni tí ó bì ẹni á bí sọ̀gbákò ọtún bí ọjọ́ ẹ̀yìn tẹ̀ máa ń sọ pé Ọlọ́run ọjọ́ sáyì àgbákò wọn kó wọ́n é bí ọlọ́ọ̀kọ́ sí wọ́n máa ń bẹ́ẹ̀ ni. Ọ̀gá tó nílé iṣẹ́ tó wá lé orúkú iṣẹ́ ó wá fún ọ̀wé dákun àwọn tó wá ní ká bọ̀ bẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀rù ọ̀gá tí a ti báyìí sẹ́kùn òní sọ bẹ́ẹ̀ ọ̀gá tí a ti báyìí ẹ dákẹ́ jẹ́ kí ló máa pé tọ́rọ̀ máa dá àrà tí máa tó ti tó bá a sàdé pé àrà tí máa dá lọ́sẹ̀ ní ayé rè tí ó bá dá fún wa ẹgbẹ́ àmọ́ tá máa sọ ẹ máa challenge Ọlọ́run Ọlọ́run tí wàá ti báyìí ó ti jẹ́ mi ká ni wọ́n ẹni tó ju Ọlọ́run ọ̀dá àlérí ẹ̀ ànábì ọmọ mélòó ló bí méje jo owó ẹ̀ ló ti mẹ́fà mẹ́ obìnrin nìkan ló ṣẹ́kù fún wọn á bí ó wá bí Ọlọ́run Wọ́n ní Ọlọ́run tó ó yẹ kó tó jẹ́ mi lọ́dún yìí. Ṣé èmi lẹ́kọ́ tó jẹ́ mi lọ́dún yìí? Tani kó wá jẹ́? Ìwọ́n fẹ́ kó jẹ́ òfin fún ọ. Wọ́n ebi Ọlọ́run, wọ́n ebi, wọ́n máa ń bẹ̀ ni ìtọ́sí tẹ́mi lọ́rùn, àmọ́ Ọlọ́run bá ń dáwọ́ ẹ̀. Ìtọ́sí tẹ́mi lọ́rùn, àwọn bá ń dáwọ́ ẹ̀. A ti ń ṣiṣẹ́ dáadáa, a ti ń rí fáńrí àwọn ẹni Ọlọ́run, a ti ń rí pé à ń rìn ní àwọn Ànábì sallallahu alaihi wasallam, a rí fáńrí báyìí. Ẹ dákun, ẹ̀kọ́ tọ́nà bá kún ayé yìí lóòótọ́, àwọn kẹfẹ́ bá bẹ̀rẹ̀ Ọlọ́run bá ní, àmọ́ àwọn tí wọ́n rà lè jẹ́ náà yìí, alladhina yaquluna rabbana, àwọn tó máa ń fi àdúrà kún níbi Ọlọ́run o, dákun o, wọ́n fi àná jẹ mí bí tá a ti lọ àdúrà Ànábì sallallahu Allahumma inni a'udhu bika min adhabil qabr, ìyà sàárè máa fi jẹ mí, wa min adhabil Jahannam, ẹ̀wọ̀n kan má jẹ jẹ ajá ní ọmọ tani ṣe, wa min fitnatil mahya wal mamat, wàhálà tí ẹ máa láyé má jẹ rí o, wa min sharri fitnatil masih dajjal. Ànábì àmà ṣe àdúrà yìí. Gbàtà níbi wọn ń sàdúrà máa ń sèmi ní ọmọ náà, sèmi lọ́mọ àlìjẹ́ náà, àwọn làní ṣe lára eré ibú títí ṣe láyé nù. Wọn ní Ọlọ́run, èmi ò sí wọn torí kọ́mọ yẹn, èmi máa kírun gbà wọ́n tó àlìjẹ́ náà gbàwọ́ ní ọ̀fìn mi sí. Ìrún ẹ̀dá ìgbàwọ́ ní ọ̀fìn mi sí. Ìgbàwọ́ ọba àti títí náà ẹnu ẹyọ kan tí kan náà rídíwánú ní wa, rídíwánú ẹ lọ́nà ní wa. Kọ́lá bó ṣe mọ́nà wọ́n ti rí, èyí ò lè rí rídíwánú ọlọ́ọ̀bá ná láíláí. Àní wọn máa ń bẹ̀ ẹni dákun sí mi lọ́mọ àlìjẹ́nà. Kódà nẹ́bí sọ̀rọ̀ sọ̀rọ̀ ó gá ìrọ̀lẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ tó àlìjẹ́nà, àlìjẹ́nà má sọ pọ̀ lè wọ̀ ọ́ lọ́lọ́ mi ò rò rẹ̀ pé àwọn kan ti sáré fún àwọn abákìrì, àwọn abákìrì ti lọ, àwọn sábà, àwọn tábì, àwọn mọ́líkì, irú wọn tó ti wáyà yìí ìwọ́n kò fi dáwọ́ sí ọ̀nà yóò ti kó kó kàn mí. Ẹ àti rọra pé ní ànábì ní ẹ bá tọrọ àdúrà ní fìdáwọ́sì ní kẹ́ máa tọrọ. Ànábì náà ló ga jù láti jẹ́ náà, ó ní ẹ máa tọrọ. Ọlọ́run máa rọ́gbọ́ asálì fìdáwọ́sì gbogbo akọ́bátá, gbogbo ẹ̀dá kó lọ́wọ́ síbà ìdáhùn yóò tó ṣe kíni yìí. Kí lọ pé ọ̀rọ̀ pé lè rẹ̀ rẹ̀ ti kọ́ sílẹ̀ rẹ̀ pé ní tọ́sán á lélẹ̀ tó ṣe hẹrẹ mu tọ́kùnrin bá àwọn ọmọ tó mọ̀ jà sí bẹ́ẹ̀ lọ pé ní àdìjẹ́ náà ọba ìdáhùn nìkan kó da gbogbo wa sí àní fún àti kíni yìí. Ìgbà tó wọn máa ń rí àdìjẹ́ tó fẹ́ ní kọ̀ọ̀kan àrídùhá samawati wal ard ẹ̀wọ̀n gan Ọlọ́ọ̀ni tí àdìjẹ́ náà tí pèsè fẹ́ ní kọ̀ọ̀kan yín tó fi sẹ̀bú ẹ̀bú rẹ̀ lásán ni ó bẹ́ẹ̀ bá rẹ́sọ́mọ̀ yìí nìsín káwá rè òun àti ilé ká jọ ìpapọ̀ báyìí ní tó bá fún yín ní tá fún yín ní kọ̀ọ̀kan láti jẹ náà nù. Níjọ́ tó ti ń lọ láyé yìí tálẹ́ńtọ̀ ń á mo débi tí ilẹ̀ pèsè báyìí ti wà ní wọ́n rí mọ́ láyé ẹ̀ mọ́ lọ ni. Gbéra rẹ̀ wo ọdún tó lè kó máa lọ, sáà máa lọ ní Èkó máa lọ. Ẹ máa lọ kẹ́ni ìlú kan rẹ̀, ìlú kan rẹ̀, wọ́n sàlẹ̀ ibi tí parí sí. Àmọ́ ló bẹ́ẹ̀ tó bá lọ báyìí ibi kan máa lọ, wọn ò rí járí ilé ọlọ́ọ̀ba bẹ́ẹ̀ ní sọ́mà náà kò pín rí. Ọlọ́wà ní àlùjánnà ti fún yín arduha samawati wal ard, ẹ̀bù rẹ̀ lásán kárí sàn báyìí ká papọ̀ mọ́lẹ̀ báyìí ní tó bá fún yín ní ti fún yín nù. Kí náà ń dààmú sí? Ẹ wo lọ́nà bó ti pọ̀ tó náà bá ti pọ̀ tó láì àì ló tán. Ilẹ̀ tí wọ́n ti ń lò ní Kwara State yìí ó times 100 yìí tá ń lò. Ẹlòmíì òkè àwọn kí wọ́n akọ́lé sí ẹwọ́n bá nìyẹn. Òun náà ló bá ìrònú ló bá omi èèyàn ní pé ẹ máa ṣe family planning. Sáà ní mọ́lákìlá máa jẹ báyìí sábà lọ lẹ́tán ẹ lé ló lẹ́tán láyéláyé ẹ lé ló tán. Mo tún ní tans 100 ìsọkúsọ nu tans ọ̀kan tébù ilẹ̀ tá a ti lò tá a lò yìí tá a lò fún kankan fún ilẹ̀ Ọlọ́run ọba fún bí ó sì máa rí lọ́nu. Àbí Ọlọ́run bá balẹ̀ kí ọlá Ọlọ́run o wọ́n ṣàfihàn sáà jẹ́ náà Ọlọ́run la ilaha illallah pẹ̀lú ògbọ́ Ọlọ́run tó bá di ní ọ̀la nípa ọ̀rọ̀ bá a ti máa bẹ Ọlọ́run àwọn tá a máa ń tẹ̀síwájú níbi súnà pẹ̀lú ògbọ́ Ọlọ́run ibẹ̀ láyé àti díẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi. Ìbéèrè méjì náà ni mo ní aṣọ báyìí ẹ jẹ́ mú zikirullah òun ó padà sílé ìwé ẹ jẹ́ mọ́ báyìí àbáyìí ló kó náwó náà zikirullah ọlá kó padà sílé ìwé ni o ló já bí ọ. Wa alaikum salam. Wọ́n náà wọ́n sẹ̀ tó ń lèwe yìí ni. Ṣé ọ̀gá yìí tó tó sọ ni ẹnìkan náà bẹ́ẹ̀ yá? Ṣé ìmọ̀mọ̀ yìí tó tó sọ ni? Ẹ́ Tí máa ń sọ pé ó tún sọ nù ó ìmáàmù ilé ìwé wọn ni. Ẹnìkan náà ti bí yàrá náà sọ. Ó ní pé wọ́n ní mọ́mọ́ Amadu ọlọ́lọ́ nígbà 100 times. Nǹkan ẹbí ìpínlẹ̀ ayé fi ṣe. Ọ̀dà à ń kíkọ́ ní wọ́n ayọ̀ sọ́wọ́n ní kíkọ́ ní ọlọ́lọ́ rí. Ẹ má jà tara wa jẹ. Èyí ò lè fọjú lọ́lọ́run o. Àti sọ́lẹ̀ kan. Èyí ò lè rọ́lọ́run o. Kéèyàn tó rí Ọlọ́run lọ́sí kí nìyí. Tẹ́bá lọ́wọ́ náà Al-Qur'an Karim, ìgbà tánàbí lọ sí Isra al-Miraj pẹ̀lú tafsiru yẹn, faqaba qabayni aw adna, bí anabi àtọ́nà ti súnmọ́ra wọn tó, ó dàgẹ́ bí ọrùn kí ní báyìí ni ọfà báyìí ẹ̀yìn báyìí ẹgbẹ́ ẹgbẹ́ yìí. Ìyẹn ló fa tafsir Ibn Abbas tó ń dúró pé pẹ̀lú àyà yìí o, anabi rọlọ tafsiru. Tẹ̀pá nígbà tá ń ṣàlàyé tafsiru tó lálàáfíà àti tí Abdullahi Abbas ló sì olú lálàáfíà jù, ó wà lánàbí rọlọ. Bó lábẹ́ pẹ̀lú àyà pé látúbìríkùhù àbùsọ̀, ojú kan lè lọ́lọ́wọ́ ọba, ó dálẹ̀ kìyàmà. Ìyálà wa Aisha radiyallahu ta'ala anha, ìgbà tó rí fáwọn èèyàn máa ń gbé ọ̀rọ̀ káàkiri tó gbọ́ wá gbé tó wá dé ti gbọ́ rẹ̀, ó ní á ìgbà táwọn bíi darí ìsọ́ra, ó lé mi làkọ́kọ́ ẹni tí ó béèrè lọ́wọ́ ànábì pé sọ wá rọ́lọ́, ànábì lóhùn rọ́lọ́. Tẹ̀síù sálámù Abdullahi máa tó jẹ́ Aisha lọ. Tẹ̀síù sálámù táìsà lámù tó ní táìsà ní sọ́ọ̀tì ìtìhádù ní Abdullahi ṣe. Tẹ̀síìrù anabi sallallahu alaihi wasallam òun ní Aisha kí ni òun ló sọ fún wa. Anabi rọlọ ṣẹ̀dá kan ò lè fojú ọlọ́ọ̀ba lójú oorun àti lójú ayé, èyí ní ọlọ́ọ̀ba. Àmì àwọn sọ́ọ́bà tán kàpá ń dáadáa wọn rọlọ́ ọba ṣèrè rọlọ́ ọba o. Bàbá wọn sára kọ́ ọlọ́ bàbá asọ́lá náà fẹ́ apá àsọ́tì náà ni. Bàbá rí ńkọ́, èyí ò sọ́lọ́ àlìjẹ́ náà, wọ́n parọ́ fún adé, èyí ò sọ́lọ́ àlìjẹ́ náà. So Imam Ahmad, Imam Ahlus Sunnah ni, ọ̀pọ̀lọpọ̀ kan sọ parẹ́. Kọ́dà mo tún sọ lánàá náà, tó bá yẹ pé Imam Ahmad kankan ló kọ́ sínú tírà rẹ̀, tó kọ́ sínú tírà rẹ̀ pé mo rọ́lọ́ nígbà 100, ó wí bẹ́ẹ̀. Sọ̀kè Imam tágbọ̀rọ̀ ní síkọ̀ sí ni tágbọ̀rọ̀ gbàgbọ́ ni. Ó ti sọ̀rọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó sọ yìí táfi dànù. Ó ti sọ àwọn ọ̀rọ̀ kan táfi dọ̀rọ̀ yìí nù. Ó ti sọ rí pé níjọ́ tí n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá wọnú Kùránì, tẹ́ wọnú hadisi, tí ó bá tako tí mo sọ, ó ní ẹjú ọ̀rọ̀ mi nù. Kánú nǹkan ló sọ, á sọ ọ́nù ni. Sórí àlẹ́ sìn ẹyọ kan náà tó sẹ́yẹ́kù dọ̀là torí àsìkò náà. Last question, kò sí lábẹ́ mọ́, àní ò sí lábẹ́ mọ́ gbọ́dọ̀ náà. Náà. Ẹni tó ṣe àlékún ó ti pé kan lẹ́ẹ̀mẹ́ta. Àwa hàn láti sọ fún bàbá kírun tó immediately tí tó fi wá kírun míì. Ẹni yẹn gbogbo gbà tó káàbà kó ló rántí fún rẹ̀, kó àpé lẹ́yìn ọdún kan lẹ́ tó rí tí a sọ fún un, níbi tó bá ti ń sọ fún náà ni ó ṣe sùjúdù sáwí. Tí ò bá lálọ́ àlá, yóò lọ sàlọ́ àlá, yóò sì kò ní gbé òun láti bẹ̀rẹ̀, yóò ká jòkó náà ni, yóò forí kan lẹ́ẹ̀mejì, yóò yí sálámà ojú àná lọ. Subhanaka allahumma, ó yà mí. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha.